Nínú ọjọ́ tí náà mẹ́dùn pọ̀ gan lónìí ní jímọ̀ tòní. Ó jẹ́ jímọ̀ ọdún, jímọ̀ ọdún. Mo máa ń sábà sọ fún wa, mo ní nílé Ayílára àjà ń bẹ̀. Òun lẹ́ẹ̀fi rí èmi ò tí ìbọ́ gbangba rí kí n sọ̀rọ̀ ilé wa. Mi sọ̀tàn rí. Wọn tí ìbú mi rí kó dùn mí débi kí wọ́n máa sọ̀rọ̀ ilé wa, kò ṣẹlẹ̀ rí. Ẹ̀n kí sì ló fà á? Mo ní àgbọ́yé wípé qati'ur rahim la yadkhulul janna. Béèyàn bá já okùn ẹbí, Ọlọ́run ní ò ní wà lùjánà lálùkì àmọ́ Ọlọ́run. Ó bá ti lè jákun ẹbí yín, gbàgbé àlùjánà ò ní wọ̀ nítorí ọmọ sí ló fà á. Gbogbo nǹkan ló lè má fara dà, gbogbo nǹkan ló lè má lè ṣe sùúrù fún. Ó gbọ́dọ̀ má lè ṣe sùúrù tọ́rọ̀ bá débi ẹbí yín, torí gbogbo tó lè kó bá ẹ lálìkì àmọ́ nìyẹn. Kódà mo kàdíìsì kan gbà kan lórí ọ̀rọ̀ ẹbí. Àwọn èèyàn tó ń wò mí ni pé ń bo làdíìsì yẹn wà, ń gbèmí náà rí ẹ̀rù Ọlọ́run bà mí. Ànábì sọ̀rọ̀sálá ó fi ẹni tó jákun ẹbí wé ẹni tí bàbá rẹ̀ tó rí kórópọ̀n bàbá rẹ̀ ńlẹ̀ báyìí, ó sì gé oṣù ẹnu. Bí kọ́ mọ́ jí lóru, kásọ wá ká lára bàbá, kó sì mọ́bẹ, kó sì rẹ̀ kórópọ̀n bàbá ẹ̀, kó sì sọ ẹnu. Kí bàbá wa máa wá kórópọ̀n gbà gbà tá ń gé kórópọ̀n mi tí a mọ̀ pé tó bá lóun kọ́ òun náà kọ́, tí ò bá ti sí ẹ̀rí kan tó dájú. Kò sí bí wọ́n lè wá kórópọ̀n sí, wọ́n bá tiẹ̀ níta bá rí ààrùn kò sí mọ́, òun ti sọ ẹnu, ó ti jẹ́. Irú wàhálà tó dé bá ẹni tí ó jákun ẹbí ni. Lónìí, bọ̀dá mi, Sheikh Al-Imam Miftahuddin Abdulgani Ayilara, àjọ wà ń jímọ̀ lónìí ni. Àjọ wà ń jímọ̀ lónìí. Nínú mọ́sálásí yìí ní gbangba, lèmi àti wọn láti jọ díje fún ààyè tí mo dúró yìí. Lèmi àti wọn. Gbogbo àwa tá a bá wà ń bí ńjọ́ náà, àwọn ni wọ́n ṣe íńtábíù fún lẹ́ẹ̀kejì. Wọ́n kọ́ ṣe íńtábíù fún bọ̀dá Àbíbù. Lẹ́yìn tí wọ́n ṣe íńtábíù fún bọ̀dá Àbíbù ni wọ́n ṣe íńtábíù fún Sheikh Miftahuddin Abdulgani Ayilara ni wọ́n ṣe íńtábíù fún wọn. Èmi ni wọ́n ṣe íńtábíù fún káyìn lẹ́lẹ́kẹta. Ẹ wá wò, àwa tá a bá wà ń bí ńjọ́ náà, á rí páṣọ tí mo wọ̀ wá jímọ̀ lónìí. Ẹ ti ń rántí, ó jọ aṣọ tí mo wọ̀ ńjọ́ yẹn, ṣùgbọ́n nǹkan agbádá white náà ni mo wọ̀ jọ interview. Iṣẹ́ gold náà ni wọ́n ṣe sí. Mo ti fún èèyàn níyẹn, èmi ìlélẹ̀. Ṣùgbọ́n ẹni bọ́ jọra wọn, kì í sì ṣe pa plan ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run kàn jẹ́ orí bẹ́ẹ̀. Ẹ wá wò, wọ́n wá wá jímọ̀ lónìí láti fi hàn gbogbo ayé wípé èmi àti ìmáàmù Ògbómọ̀ṣọ́ à ní problem kankan. Kí wá ṣe pé òní láṣẹ ẹjọ́ ní problem o, láti ìpìlẹ̀ à ní problem kankan. Nínú gbogbo èèyàn tẹ́ ẹ bá rí láyé bóyá ó sọ̀rọ̀ sí mi, bọ̀dá Múfọ́ sọ̀rọ̀ sí mi rí. Wọ́n sọ̀rọ̀ sí mi rí, bóyá ní kọ̀rọ̀ ní o àbí ní gbangba, kò ṣẹlẹ̀ rí. Ìwọ tó bá sì sọ pé orí gbé fídíò yẹn jáde kárí, kò sí. Wọn ò bú mi rí, wọn ò lálì mi rí, wọn ò sọ nǹkan kan rí. Mo rò pé ti yé. Kódà, ẹjọ́ táwọn kan dì pàǹpápá wọn ń bọ̀ wá dá mọ́sálásí wa yìí tó ń tí pé àlàáfíà làwọn wá ń wá láti ìgbà náà títí dì sí. Kí gbogbo ayé wá lè mọ̀ pé àwọn ọ̀bá mọ̀ọ́mùjà ni wọ́n fi wá wá jímọ̀ lónìí. Wọ́n sọ fún mi pé àwọn wà, ṣùgbọ́n wọn ò sọjọ́ tán fẹ́ wá. Wọ́n ní mi ìmọ̀jọ́ tí ń wá, ṣùgbọ́n ìṣàwàjọ́ jímọ̀ jọ kan, àjọ ní lọ́jọ́ náà ó pè é. Bọ̀dá Múfú, Ọlọ́run yóò dáa fún ẹ. Ẹ má bínú pé mo sọ pé bọ̀dá Múfú, ó jẹ́ mọ̀ pé láàrin agboolé sáà bá ṣe máa ń pera wa. Ọlọ́run yóò dáa fún yín. Sheikh Alhaj Miftahuddin Abdulgani Ayilara. Ẹ wá wo nǹkan, inú tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ní pé iṣẹ́ aráyè tí mo dúró sí, àjọ níní, ẹnìkan ò sì ní ju ẹnìkan lọ. Ọlọ́run kan máa kádàrá ní pẹ́nìkan ní ó dùn bẹ̀ lásìkò kan. Ojú bẹ́ẹ̀ lọ.
Ọ̀rọ̀ nísìn ìjọ́ tí ń bá ráyè wá jímọ̀ tí bá ní ọ̀dá mú fún ẹwà kí jímọ̀ sí wọn ò ní kí àbí wọn ò mọ́ kí. So torí bẹ́ẹ̀, gbogbo yejú àwa tá ń dó níbi kí nǹkan bàjẹ́, jẹ́ àpò bẹ̀, ẹ jẹ́ á gbà láfíà láàyè, ẹ jẹ́ á má dà nǹkan rú, ẹ jẹ́ á má bà nǹkan jẹ́. Ilé ayé lára kò sọ́ta ń bẹ̀ nígbà ayé àwọn bàbá wa, kò sì sọ́ta ń bẹ̀ náà lónìí. Ẹ̀yin tẹ́ ẹ kó sí aláàárín nìkan ẹ kó ń bẹ̀, ẹ rí pé kò sátà kankan láàárín wa. Aqulu qawli hadha astaghfirullah li wa lakum.